Said is not ignorable in the circumstance that we have found ourselves. He cannot be used positively to make peace rather than condemn him, ask him to go, they should arrest him and put him behind bars. That's not the story now. But a situation we have found ourselves calls for everyone to come to round table and appeal to their people. Sunday Igboho might not be the best of person, but the fact remains, when crisis, when they come from the lower cadre people in the society, and they're the ones that can talk to their people. The big men stay in the house, send people out to go and resolve it. My appeal is that Sunday Igboho, no matter how stupid or how you perceive him, he must be brought and be used positively in the resolution of this crisis. So that's my view.
Ah, ojú tí kẹ̀lẹ̀bẹ̀ wọ̀, ojú tí kẹ̀lẹ̀bẹ̀ wọ̀, ojú tí kẹ̀lẹ̀bẹ̀ wọ̀. Ó tọ́ àbí ó tàn? Ọmọ Yorùbá, ó tán àbí ó tàn? Àríwo eléyìí rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Kí ni mo sọ? A ò ríru eléyìí rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Àpọ́nlé ló bá ń forí bíbẹ́ ṣe, ọba kan ò ní gbórí èèyàn sábọ́ kó máa jẹ́. Kábíyèsí Elédùmarè, ojú wa ti gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ń dúró nídúró pé olóyè Sunday Igboho ní bọ́nu nǹkan tí wọ́n wà yìí. Ojú wa ti gbogbo ẹ̀yin àgbààgbà táwọn fojoojúmọ́ bẹ́ẹ̀. Ojú ti gbogbo ẹ̀yin àgbààgbà tó jẹ́ wípé bí ọmọ Adéyẹmọ ò ṣe ní bọ́ nínú nǹkan tí wọ́n wà yìí, òun lẹ́ ń fojoojúmọ́ roko ẹ̀. Ojú wa ti gbogbo ọmọ Yorùbá tó rò pé ibi ni bàbá wa olóyè Sunday Igboho ṣe. Ṣèbí gbogbo ara ti gbọ́ nǹkan tí bàbá wa Fáyọ̀ṣe sọ. Politician ni wọ́n o, ọ̀ ń ṣe ọ̀ kì í ṣe ọba o, wọ́n ń ṣe baálẹ̀ o, wọ́n ń ṣe olórí ìjọ o, olóṣèlú ni wọ́n. Still yet, former governor of Ekiti State, Fáyọ̀ṣe, Ayọ̀ Fáyọ̀ṣe, he can still perceive and see the greatness of Yorùbá nation. Pẹ̀lú bí bàbá wa Ayọ̀ Fáyọ̀ṣe ṣe jẹ́ olóṣèlú tó, wọ́n tún sì rí i pé òótọ́ ni olóyè Sunday Igboho dúró lé. Wọ́n jáde tán, wọ́n yarí fún Tinubu. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tìgbà tí wọ́n kọ́ gbọ́ audio yẹn, mo rò pé bóyá old audio ni, àṣé new video ní fídíò yẹn. Kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tó ní wọ́n ní jẹ́ kó padà lẹ́yìn ẹni. Ẹ̀rù rẹ tó bá wọ Ọlọ́run, ẹ̀rù rẹ tó bà, ẹ̀rù rẹ tó bá wọ Ọlọ́run, ẹ̀rù rẹ tó bà. Ọmọ Yorùbá, ẹni tó bá ní kò sọ Ọlọ́run, ó ti kú, wọ́n tí ì sí. Ọlọ́run gan sọ, Ọlọ́run ní tí ìwọ èèyàn tó bá kọ̀ láti yìn mí, màá gbé òkúta lásán lásán, màá gbé dìde pé kó bẹ̀rẹ̀ sí ní yìn mí. Ọlọ́run ní, according to Christendom, he that is in me is bigger than he that is in the world. Gbogbo àwọn religious leader ti gbàgbé verse yẹn, "Love your neighbor as yourself." Gbogbo àwọn pásítọ̀ wa ní Nàìjíríà, wọn rántí verse yẹn mọ́, pé kò ní ìfẹ́ ọmọlàkejì gẹ́gẹ́ bó ṣe ní ìfẹ́ ara ẹ̀. Ṣùgbọ́n tọ́rọ̀ politics bá dé, ẹ̀ẹ́rí gbogbo àwọn daddy G.O, ẹ̀ẹ́rí gbogbo àwọn mummy G.O tí wọ́n máa give meaningless and useless information tí ó wúlò. We can't even call it information, we should call it cruising. Mo rí fídíò kan láàárọ̀ yìí. Ẹ̀yìn yan wa, nǹkan mẹ́ta ni mo gbé wá fún yín lè ní. Mo dẹ̀ promise yín, mi ní jẹ́ kó gùn rárá, torí mo pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn comment section mi pé máa bí ó ṣe ń gùn jù. Tẹ́ bá lọ fídíò tí mo ṣe 22 minutes, bó tẹ̀ pé tipátipá gan náà la fi ń ṣe é, torí kò sí financial support kankan from anywhere. Ọmọ Yorùbá, nǹkan mẹ́ta, àṣírí mẹ́ta ni mo gbé wá. Alákọ̀ọ́kọ́, òun lọ̀rọ̀ tí bàbá Fáyọ̀ṣe sọ, tí wọ́n ní tí bàbá Tinubu bá fẹ́ ṣe nǹkan tó dáa, kí wọ́n fún Chief Sunday Igboho ní amnesty. Ṣé mọ̀ pé àwọn olórí burúkú Fúlàní kàbá kan, wọ́n ti lọ bá Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá wa Ayọ̀ Fáyọ̀ṣe tó wá wá nísìn, wọ́n ní kí bàbá Tinubu bá lè sí wọn o. Wọ́n ní ẹ rí pé ẹ rí fídíò lè níta, ẹ lè rí i. Òun mo sọ fún yín pé tẹ bá ti wà lórí channel Masbi TV, ẹ jẹ́ kọ́kọ́ yín máa balẹ̀, right place lẹ́wà. Ọmọ Yorùbá, àríwó eléyìí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Mélòó nínú wa ló mọ̀ pé bàbá wa Ayọ̀ Fáyọ̀ṣe wọ́n lè dá sọ̀rọ̀ sí Sunday Igboho? Torí ọ̀rọ̀ sí Sunday Igboho gbọgbọgbọgbọ ni wọ́n ti lọ s'Aso Rock. They might not say that outside, allegedly. Nǹkan tá a gbọ́ nìyẹn. Wọ́n dẹ̀ bẹ bàbá Tinubu, wọ́n bá wọn, wọ́n jẹ́ kí wọ́n mọ̀ wípé a ní ìdí Sunday nílé. Lóòótọ́ lẹ̀ ń gbìyànjú, ẹ wo àdúrà àwọn èèyàn tó ń pa on a daily basis, pé wọ́n ní wọ́n sọ pé àwọn àti wọ́n dẹ̀ jọ mọ̀ wípé tó lóyè Sunday Igboho bá wọ Nàìjíríà lè níyì ẹ́, tí ó bá tẹ̀ jẹ́ the whole of Nigeria, ní gbogbo South West, à ń pààyàn, à ń jíyàn gbé, àkọ́kọ́ lọ mú mi ná, ó máa wà suspended with immediate effect. Ẹ wo rate tí wọ́n fi ń jíyàn gbé kó tó di pé a lọ fún òkú ìyá Yorùbá, tí gbogbo ayé pariwo, ẹni kó má wálé o, ẹni kìnìkan kìnìkan o, tí àwọn olórí burúkú ọ̀tá ọmọ Yorùbá kan tí wọ́n lọ ń fún àwọn pásítọ̀ lówó, táwọn pásítọ̀ náà wá jáde tó dàgbà tí wọ́n dánú ẹ kó má wálé o, tó bá wálé ọmọ apá ni, tó bá wálé ọmọ amúni. Àjọ wọlé ni, inú mọ́tò kan náà la wà. Èèyàn nílùú méjì, èèyàn lè jọmọ ìlú 10, ṣùgbọ́n òun fún ara ò lè ní kọjá, ó lè nílùú kọjá, which is ìlú bàbá ẹ̀. Ẹ wò ẹ̀kẹ́ olóyè Sunday Igboho, official identity wọn wà ń bẹ̀. Èmi sì lè deny pé ọmọ South Africa ni mí, ṣáwọn lè deny? Never. So wọn níláájú wọn lẹ̀ kí ìlú bàbá wọn bàjẹ́. Ó tàbí ó tọ̀, olóṣèlú ló wá lọ ń bẹ Tinubu níbi tẹ́yìn bàbá wa. Ẹ mọ iye ọba ta nílẹ̀ Yorùbá, ẹ mọ iye ọba ta ní. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọba Olúgbọ́n, Ọba Joseph Alao, Ọba Olúgbọ́n torílé Igbọ́n. Bàbá yẹn náà ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Àwọn làwa mọ̀. Mo máa ń sọ fẹ́yìn èèyàn wa, mo ní Yorùbá Nation tá à ń ṣe, ètò wà online lẹ̀ ń rí, 10% ló wà online, 90% offline ni. Yà mo fẹ́ kẹ́ mọ̀ wípé kí irú former governor Ayọ̀ Fáyọ̀ṣe kọ́ tó lè dìde jẹ́wọ́ ọmọ ọkọ, ó ní tí wọ́n ti rí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, mo sọ fún yín, mo ní ẹ kò máa sùn jọkùn, ẹ jí ẹ̀ẹ́dẹ́gbọ̀ pé Yorùbá Nation ti dúró ni. Ẹ lọ kọ́lẹ̀, tí ó bá rí bẹ̀kẹ́ náà mọ àlè ní any moment ẹ lè gbọ́. Àwọn bàbá wa làwọn ń dúró dè kọ́ give order, kọ́ pàṣẹ. Tó bá ti pàṣẹ, peaceful protest, peaceful rally, not protest, I'm sorry, I withdraw that statement, peaceful rally ó máa bẹ̀rẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo the whole of South West, gbogbo the whole of ilẹ̀ káàárọ̀ ojíire, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá káàpàtà, gbogbo wa máa fọ́n síta peacefully. À á lọ bèrè ọ̀tá wa, à á lọ bèrè ẹ̀tọ́ wa, not ọ̀tá, I'm sorry about that. Káàdì wọn ká máa rí ẹ̀tọ́ wa gbà. Ẹ̀yin náà wo ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe sọ. Níbi tí mo ti ń wo ti Fáyọ̀ṣe lọ ni mo tún rí ti bàbá Adébóyè náà. Bàbá Adébóyè ò tiẹ̀ wá là, of which nǹkan tí bàbá Adébóyè sọ ló yẹ kí Ayọ̀ Fáyọ̀ṣe sọ, nǹkan tí Fáyọ̀ṣe sọ ló yẹ kí bàbá Adébóyè sọ. But now reverse is the case. Bàbá Adébóyè náà stylishly nísìnyí báyìí, wọ́n ti ń sọ wípé gbogbo èèyàn ló mọ̀ sí pé àìdá ká lọ fún restructuring kàbí kí Nàìjíríà pín. Video evidence wà, kò ń ṣe àní-àní. Ẹ ti gbọ́ títí gbogbo àná láti gbọ́ títí former governor Fáyọ̀ṣe, tí bàbá Adébóyè náà yẹ̀ wò. Now mo fẹ́ play ti bàbá Adébóyè náà kẹ́ gbọ́ kan tí wọ́n sọ.
Báwo ni ò bá ṣe dáa tó, tó bá jẹ́ pé àwọn bàbá yìí, ọ̀rọ̀ tí wọ́n ṣẹ̀ sọ nísìnyí, tó bá yẹ pé ogun wọn ti sọ lálàkọ́kọ́, báwo ni ò bá ṣe dáa tó? Kò bá ti níyì jù, kò bá ti lẹ́yẹ jù. Dóò gbogbo ara mọ̀ pé bàbá Ayọ̀ Fáyọ̀ṣe kò ń ṣe ẹlẹ́kejì, kò ń ṣe ẹlẹ́kẹta tó wọn máa jà fún sí Sunday Igboho lélẹ̀, torí pé lóòótọ́ olóṣèlú ni wọ́n, ṣùgbọ́n àwọn náà ti wá rí kan tí Sunday Igboho sọ. Ohun tí Chief Sunday Igboho sọ ń gbà ẹ̀ tó fi ní kí Yorùbá pull out of Nigeria, tí olórí burúkú ọmọ àlè Buhari tó ní kí Buratai àtàwọn ajá ètò kúkú lọ pa olóyè Sunday Igboho mọ́lé, ó pàṣẹ tó yẹ pé Ọlọ́run Elédùmarè fún ara ẹ̀ ló kó olóyè Sunday Igboho yọ. Ọba àwọn lẹ́jọ́ ẹ̀ náà, more than 1,000 men, more than 300 to 350 Hilux patrol ni wọ́n kó wọlé torí èèyàn kan ṣoṣo. Kẹ́ lè mọ̀ pé ó wúwo létí, kò ṣe gbọ́ sétí, ó wúwo lọ́wọ́ pọ̀ létí, ó wúwo létí gan, èèyàn kan ṣoṣo. Now, ẹ jẹ́ kí n sáré play ọ̀rọ̀ tí bàbá Adébóyè sọ. Nígbà tẹ́mi gan gbọ́, mo wà shock pé àbójú mi ni. Nígbà tí gbogbo wọn ti rí green light, gbogbo wọn ti rí ibi tí ṣe mọ̀ pé àwọn people yìí, they are very very influential and they are well connected, and almost all of them knew what is going on in the world. Bẹ́ẹ̀ ni, and some of them are even world leader somehow somehow, tàbí tí wọ́n súnmọ́ àwọn tó jẹ́ world leader, world power. Wọ́n ti sọ ibi tíṣẹ́ dé fún wọn. Wọ́n ti rí pé, ah, eléyìí ti kọjá 90%, ó ti ń lọ sí bí àbí 98% báyìí. Kí ọkọ̀ fi méjì sí pé benefit of doubt pẹ́lẹ́ wọn ara ni wá. Now, ẹ wá gbọ́ tó bá Adébóyè sọ. Kábíyèsí Elédùmarè, mo gbọ́rọ̀ yẹn, mo á rò pé ìyẹn nípa àwọn bàbá gan, ohun tó ṣẹlẹ̀ yí wọn láti jọ ìwọ, wọn lè sọ̀rọ̀ ni, tàbí ká ní wọn fẹ́ sọ̀rọ̀, tàbí ká sọ wípé wọn ì tí ì rí nǹkan tí wọ́n lè trust. Ọ̀pọ̀lọpọ̀ wọn, mi ò blame wọn. Kí ní ìdí tèmi ò ṣe blame wọn, tí mi lè fẹ́ jẹ́ kí ẹ̀yin ìyá àti bàbá mi kẹ́ bínú sí gbogbo àwọn tí wọ́n support wa jù? Aláàkọ́ ń bẹ̀, ìtàn fi jẹ́ kó yé wa wípé àwọn kan ti dìde bí Chief Sunday Igboho ṣe dìde yìí rí ní the same Nàìjíríà táwa yìí náà ni, tí wọ́n ti dìde bẹ́ẹ̀ rí, tó dúró dúró pé ó tó gẹ́, tí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àsìkò gbà yẹn, wọ́n tì wọ́n lẹ́yìn, wọ́n kẹ̀yìn sí government. At the end of the day ńkọ́, bí government ṣe sọ gbúgbúrú sí wọn báyìí, wọ́n sáré hàn ni, wọ́n gbowó tán, wọ́n sẹ́nu múrẹ́. Ẹgbọ́n kan tí bàbá wa Pásítọ̀ Adébóyè sọ.
We all know that we must restructure. It's either we restructure or we break. Then we say you don't have to be a prophet to know that one. That is certain to come. Restructure or break up.
Ẹgbọ́n ọ̀tọ̀ sọ, bàbá Adébóyè ló sọ̀rọ̀ yẹn o, kò ń ṣe Mass B TV o. Ah, wọ́n ní we all know either kó restructure Nigeria if necessary, which I'm 100% sure that is not even necessary. Restructuring is late now. Number two, wọ́n ní ká separate. Yes, that is what we want to hear from you as our father. We want you to have a say. We want you to have a specific say. Ọmọ Yorùbá, ẹ lọ fọkàn yín balẹ̀. Ah, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyèsí olúwa mi Ìgbòho ṣá. Ah, ọmọ Yorùbá, àwa táwa súnmọ́ àwọn bàbá yìí, àwa la mọ̀ tó ń lọ. Ọmọ Yorùbá, ẹ lọ máa jó kẹ́ máa yọ̀, àdúrà wa ti gbà. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti bá wa ṣe débi tó lápẹẹrẹ.
Ọlọ́run ti bá a gbé kọjá ibi tọ́ta lè sọ pé òun fẹ́ tọwọ́ bọ̀. The more bọ́tà bá ṣe ń gbìyànjú ni plan wa tún ṣe strong sí i. Kódà bí mo bá yín sọ̀rọ̀ yìí, wọ́n tún ti fún bàbá wa Olóyè Sunday Igboho, Professor Banji Akíntóyè, bàbá mi Ọláyọmí Kóìkì àtàwọn kọ̀ọ̀kan, wọ́n ti fún wọn l'appointment pé ó yá, ẹ máa bọ̀ ní United Nations. A dẹ̀ máa lọ láìpẹ́ yìí, ìyá wa gan máa di member láìpẹ́ yìí. Congratulations to all sons and daughters of Yorùbá land. Ẹ ká bẹ̀rẹ̀ sí ní kíra wa kú oríire, torí pé Ọlọ́run ti gbèjà wa débi tó lámì. Tọ́lọ́run ò bá dá sọ̀rọ̀ wa, kò ní débi tó dé. Ah, kí lẹ fi ṣe Nàìjíríà? Ṣe mọ bí ìlú yẹn ṣe ya olórí burúkú tó ṣá? Kò wá tó síbẹ̀ o. Ìpele kejì ni mo tún sọ yìí o, ó sì kẹyọ kan. Ẹyọ kan yìí, mo ti rò ó rò ó rò ó, mi ò rí rò. Mo pé ah, jẹ́ ń gbọ́ fáwọn bàbá wa. Ẹ guess, ẹ̀yin èèyàn wa, ẹ kàn bá mi guess sí comment section pé kí ni mo lè fẹ́ sọ. Ẹ comment náà, ẹ bá wa comment, ẹ comment. Ẹ̀hẹ́n, mo ń ka comment o, mi ì tí ì rí nǹkan yẹn ń bẹ̀. No, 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 kò tiẹ̀ lọ bẹ̀ rárá, mi ì tí rẹ̀ ni tó kọ́. Ọmọ Yorùbá, kó tó dípa dé ìpele kẹta, ẹja sáré dẹ̀ka ìpolówó ọjà.
Pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹlẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà yìí nìyẹn wa. A ní kẹ́ lọ dira, ẹ̀ ń ṣagídí, ẹ̀ ò gbọ́. Tí dìgbà tó bá bẹ̀rẹ̀ sí nípa yín dànù, gbogbo àwọn pásítọ̀ yìí ni wọ́n ti di babaláwo tán yìí, tó yẹ pé tí pásítọ̀ míì tó bá ṣe mistake kàṣù tanásùkè, ẹ̀rọ Ọlọ́run á bá yín ní oríṣiríṣi ìjàpá tẹ́ máa rí lábẹ́ aṣọ ẹ̀. Pásítọ̀ mi wà, wọn ò gbọ́dọ̀ ṣí kòtò ara ẹ̀. Á kọ́lọ́jẹ́ ẹ̀ lè jẹun. Àwọn tó yẹ pé wọn bí wọn da kọ́fíìsì ẹ̀ ṣe ṣeré, ẹ̀yin tẹ́ wá ń tẹ̀lé wọn bí múgù ojojú yóò tí tó là. Ẹ lọ dira, ẹ lọ dira, ẹ lọ ṣògùn abẹnú gọ̀ǹgọ̀. Ìwọ tó bá mọ̀ nǹkan tó fẹ́ ṣe, kódà pé bàbá Máyégún, nọ́mbà wọn nìyẹn. Bóyá òun wojú Ọlọ́run fọ́mọ, iṣẹ́ àánú ló fẹ́ ṣe, o fẹ́ ṣe, ló fẹ́ gbàwé ìgbélùú, o ò lórí ọkọ tàbí ò lórí ìyàwó, tàbáwọn ayé da àrùn kórìíra sí ẹ lára, tàbí wọ́n rí ẹ ní wòwò anyhow, ẹ pé bàbá Máyégún, nọ́mbà náà ti display kọjá yẹn. Now ẹ ká back to our business. Ọmọ Yorùbá, a kú oríire o. Kódà lọ́wọ́lọ́wọ́ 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 báyìí báyìí, Ọlọ́run gbèjà sí Sunday Igboho lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, tọ́ta wọn dẹ̀ ń fẹnu gbolẹ̀ lọ́wọ́ báyìí báyìí. Ẹ guess, ẹ tún guess kan tí mo tún fẹ́ sọ, kàtẹ́ tí mo tún fẹ́ dárúkọ ẹ̀ mo. Kábíyèsí Elédùmarè, gbogbo ẹ̀yin tẹ́ comment ò get it right. Kó tó di pé a máa bọ́ sí ìpele kejì, ọmọ Yorùbá.
Ẹ bá wa like fídíò yìí, ẹ bá wa share ẹ, ẹ comment, ẹ jẹ́ kí gbogbo àwọn àjọ àgbáyé mọ̀ wípé lílọ tá à ń lọ yìí o, gbogbo Yorùbá ló fọwọ́ sí, gbogbo Yorùbá dẹ̀ ló yan bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọlọ́run ló yàn fún wa, Ọlọ́run dẹ̀ ló rán wọn sí wa, torí tí ó bá jẹ́ bẹ́ẹ̀, mo mọ nǹkan olúwa mi olóyè Sunday Igboho Òòṣà, mo mọ ohun tó ti bọ́ lọ́wọ́ lórí ọ̀rọ̀ movement. Nínú movement, wọ́n pàdánù ìyá wọn, ọ̀rẹ́ wọn tímọ́tímọ́ tí wọ́n ti jọ ṣe business for a very long time, Àdògán, wọ́n lose ẹ̀. Ẹ̀gbọ́n wọn àfà, ẹni yìí ń kírun lọ́wọ́ ni, ẹlẹ́ni tó ń kírun lọ́wọ́, wọ́n dẹ̀ dẹ́mi ẹ̀ légbodò. Èèyàn tẹ́ mọ̀ pé òun kọ́ ní Ìgbòho, tẹ́ mọ̀ pé àwọn kọ́ ni bàbá Akíntóyè, tẹ́ mọ̀ pé àwọn kọ́ ni bàbá mi Ọláyọmí Kóìkì, lè ṣe wọ́n nífọ̀ọ́ náà fọ̀ṣù bẹ́ẹ̀. Nobody is talking about it. Ká má rí olórí, ká má rí àgbààgbà àgbà kan nílẹ̀ Yorùbá yàtọ̀ sí bàbá ọba Olúgbọ́n, ọba Bàrígà, ọba orílẹ̀ Kéńtà, ọwọ́ Ajérò, àwọn bẹ́ẹ̀ bí ọba bíi 15 kan péré. Wọ́n gbogbo àwọn ọba ìyókù tó wà nílẹ̀ Yorùbá, wọ́n kọ etí ikún sí ni. Mo dẹ̀ tún fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa ọba kábíyèsí ọba Oníbodè, ẹni tó jẹ́ ọba ìlú Chief Sunday Igboho gangan gangan, ọba Ìgbòho, bàbá wa Oníbodè, ká ẹ̀wò kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, bàbá ọba Oníbodè, mo ṣí fìlà fún yadé o, mo ṣí fìlà fún yadé o. Now, bàbá wa yìí, àti ìbẹ̀rẹ̀ ni wọ́n ti dúró tán pẹ̀lú Yorùbá Nation. Ah, bẹ́ẹ̀ ni, kódà ìgbà tá a fẹ́ ṣe òkú ìyá Yorùbá, bàbá yìí náà wọ́n ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà fún àwọn Yorùbá. Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ bá wa sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé wọ́n fún wa láwọn ìmọ̀ràn kan tó yẹ pé ó dẹ̀ ń wúlò fún wa dọ̀la. Kódà bàbá yìí, aṣọ party Chief Sunday Igboho wọ́n wọ̀ nígbà tí BBC fẹ́ interview wọn lórí ọ̀rọ̀ àwọn àtẹni tó ń bá wọn jà sí ogún bàbá wọn, which is the seat of ọba Oníbodè. Ìgbà tó máa interview máa ní BBC, aṣọ Chief Sunday Igboho ni wọ́n tún wọ̀. Irúfẹ́ wo ló tún jù bẹ́ẹ̀ lọ ní gbogbo? Mo fẹ́ lè sọ pé kò sọba tó bí da kó dánwó ẹ̀wò lẹ́yìn àwọn ọba tí mo ti kà yẹn. Yeah. Now, ọmọ Yorùbá, kó tó di pé máa bọ́ sí ìpele kẹta, ibi láti kẹ́yìn ìgbàlẹ̀, ẹja sáré dẹ̀ka ìpolówó ọjà, ẹ má bínú.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, yìí ènìyàn wa. Láàólà Bitter Tea, òun náà nọ́mbà wọn lẹ ti rí nínú ìpolówó wọn yẹn. Mo ní èmi ọmọ yín, mo ní mo lè fọwọ́ wọn sọ̀yà. Láàólà Bitter Tea, bóyá ẹ ní kidney problem, ẹ ní arthritis, prostate cancer, jẹ̀díjẹ́, akọ jẹ̀díjẹ̀dí, ahun ahun, anything, ẹ pé bàbá wa Láàólà Bitter Tea.
Ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré, tí òjò tí ń ti ní lọ báyìí, tó jẹ́ wípé o dẹ̀ fẹ́ kó tóbi bó ṣe wà ẹ́ lọ without any chemical reaction, just herbal, ẹ pè Láàúlá Bitter Tea. Ẹ mo lè fọwọ́ wọn sọ̀yà. Now, àti rẹ́ni tí kidney ẹ̀ ní problem ní UK rí, tí wọ́n ti condemn ẹ̀ pé eléyìí máa ṣe transplant ní níbi tí kidney yẹn tó tí wọ́n ló jẹrà dé. Kódà èmi kọ́ mo fẹ́ nìyẹn nọ́mbà bí mo ṣe ń ṣe show yìí náà ni tọ́lẹ̀ gbọ́n nọ́mbà ẹ̀ nìyẹn. Wọ́n dẹ̀ ní káwọn tẹ̀ give it a try pé because must be everything tó bá gbé wá sórí show ẹ̀, ó máa ń jẹ́ new gan. Definitely, ẹni tó wá polówó yìí náà á ti yẹ̀ wò, á lè jẹ́rìí ẹ̀. Now, ìwọ́n bá kọ́ wọn fẹ́ tóbi, pè wọ́n. Bóyá o fẹ́ pẹ́ lórí ẹ̀, o fẹ́ àdódùn, anything, ẹ pè wọ́n lówó pọ́kú tí ò tó kankan. Now, ẹ ká padà, ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Now, ó mà ṣe o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ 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 báyìí báyìí, àwọn Fúlàní wọ́n ti káwọ́ sókè pé kí Yorùbá máa lọ, ṣùgbọ́n wọ́n lọ ṣe meeting kan ní Central African Republic. Meeting tí wọ́n lọ ṣe ni wípé Yorùbá máa lọ o, but 50 àbí 60% tiwa, àwọn máa sọ wọ́n di àlàmájìrì, tó túmọ̀ sí pé wọ́n á jẹ́ bí alápá kan, ẹlẹ́sẹ̀ kan, olójú kan. Ẹ mọ̀ irú tí àwọn olóṣèlú wọn tó dìdí ṣe, táwọn Fúlàní dìdí ṣe fáwọn Haúsá ní Sokoto àti gbogbo ilẹ̀ Haúsá, so that, oh, they will never think out of the box. Ẹ lọ wo àwọn WhatsApp àwọn tó ń tẹ̀lé wọn,